Balẹ̀. Ìtàn Nàìjíríà nìyí. Tí ẹ ò bá gbàgbé ibi tí a bá dé, ibi tí àwọn òyìnbó ti rí ibi tí odò Ọya, River Niger, ti bá wọ inú òkun, níbẹ̀ ni àsọ̀tàn náà dé. Ṣùgbọ́n kì í ṣe ọdún 1830 tí àwọn Lander Brothers rí ibi tí odò Ọya, River Niger, bá wọ inú òkun yìí ní àwọn òyìnbó kọ́kọ́ dé sí Nàìjíríà o. Àwọn òyìnbó ti ń wá sí agbègbè yìí tipẹ́tipẹ́. Ṣùgbọ́n tó bá ṣe wípé ilẹ̀ Haúsá ni, àwọn òyìnbó Gẹ̀ẹ́sì yìí àkọ́kọ́ tí wọ́n dé agbègbè náà nìyẹn. Ṣùgbọ́n ní ti ilẹ̀ Yorùbá, títí dé Ìbíní, títí dé Wọrí, ọjọ́ àwọn òyìnbó ti pẹ́ níbẹ̀ kọrin kése. Àwọn òyìnbó Potogí, àwọn Pọ́túgìsì tí wọ́n ń pè ní òyìnbó Gẹ̀ẹ́sì gan, àwọn ni wọ́n kọ́kọ́ dé ilẹ̀ Yorùbá nígbà tó ti pẹ́. Kí ni ìdí abájọ? Láti ilẹ̀ wọn lọ́hùn-ún ní Portugal, àwọn òyìnbó yìí ń wá ọ̀nà tí wọn yóò fi bá ojú omi dé orílẹ̀-èdè India àti àwọn ìlú tó yí wọn ká tí wọ́n ń pè ní Asia báyìí. Wọ́n fẹ́ máa lọ ṣòwò níbẹ̀ ni, kí wọ́n máa ra ọjà lọ́hùn-ún, wọ́n sì máa kó ọjà tiwọn náà lọ síbẹ̀. Ọ̀nà gidi kan tí wọ́n lè bá lọ, ọ̀nà ilẹ̀ àwọn Lárúbáwá ni. Àwọn Lárúbáwá yìí a máa wá yọ wọ́n lẹ́nu pé wọn ò lè bá ọ̀dọ̀ àwọn kọjá lọ síbẹ̀ o, pé tí wọ́n bá fẹ́ ra ọjà kí wọ́n kówó wọn wá, àwọn á lọ sí ọ̀hún, àwọn á bá wọn ra ọjà, àwọn á wá padà tà fún wọn. Bó bá sì jẹ́ wọ́n fẹ́ ta ọjà ní India náà ni, kí wọ́n kó ọjà náà fáwọn, àwọn á lọ sí ilẹ̀ India, àwọn á tajà wọn, àwọn á sì kó owó wọn padà wá fún wọn lẹ́yìn tí àwọn bá ti yọ èrè tó jẹ́ tàwọn. Lọ́rọ̀ kan, àwọn Lárúbáwá ni alágbàtà tàbí alárinà láàrin àwọn òyìnbó Pọ́túgìsì àti àwọn ará India pẹ̀lú China. Ṣùgbọ́n èrè àjẹpajúdé ni wọ́n máa ń jẹ. Bí oníṣòwò Potogí kan bá wá ní òun jẹ́ alágídí tàbí tí wọ́n fẹ́ gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí kan kọjá lọ́dọ̀ wọn, ohun tí ojú ẹ̀ máa rí lọ́wọ́ àwọn jagunjagun àti àwọn ìjọba wọn, òun náà kò ní lè fi ẹnu ara ẹ̀ sọ. Yàtọ̀ sí èrè àjẹpajúdé àti òfin pákáleke yìí, àwọn jàǹdùkú tún wà níbẹ̀ tó jẹ́ wọ́n lè dá àwọn oníṣòwò yìí lọ́nà tí wọn yóò gba ẹrù àti owó wọn lọ́wọ́ wọn. Nídìí èyí, àwọn oníṣòwò Gẹ̀ẹ́sì yìí á máa bẹ ọba wọn pé kó ṣàánú àwọn, kó bá àwọn wá ọ̀nà míì tí àwọn lè gbà dé India. Ìgbà tó sì jẹ́ pé kò sí ọ̀nà míì tí àwọn èèyàn ń gbà rin ìrìn àjò ọlọ́nà jíjìn bẹ́ẹ̀ ju ojú omi lọ, ọba Portugal yìí a máa rán àwọn èèyàn jáde tàbí kó fàṣẹ sí kí àwọn oníṣòwò gbé ọkọ̀ ojú omi ńlá kí wọ́n máa fi tọ àwọn bèbè ojú omi yìí káàkiri láti mọ ibi tí wọ́n lè gbà dé India àti China láì bá ọ̀dọ̀ àwọn Lárúbáwá alájẹpajúdé èrè yìí kọjá rárá. Bí ọkọ̀ ojú omi bá sì ń lọ bẹ́ẹ̀, nítorí pé ọkọ̀ ńlá ni, àwọn èrò rẹpẹtẹ ni yóò wà níbẹ̀. Àwọn eṣinṣin ò kọkú ẹ̀dá tó jẹ́ ìrìn àjò orí omi bẹ́ẹ̀ ní iṣẹ́ tiwọn. Ohun yòówù tó bá sì dé bá wọn ní ojú agbami yìí, wọ́n ti faramọ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n ń rin ìrìn kiri lójú omi ni wọ́n bá yọ sí Èkó gúnlẹ̀ níjọ́ kan. Erékùṣù kan kúkú ní Èkó yìí nígbà náà. Bẹ́ẹ̀ ni Èkó kọ́ lorúkọ rẹ̀ tẹ́lẹ̀. Oko àwọn ọmọ Ọlọ́fin tí wọ́n wá láti Ilé Ifẹ̀ ni. Nígbà tí agbára wà fún ọba Ìbíní ló gba agbègbè náà lọ́wọ́ wọn tí wọ́n sì ń pè ní Èkó gẹ́gẹ́ bí èdè Ẹdó tí ṣe èdè tiwọn. Ọba náà ti lé àwọn ọmọ Ọlọ́fin jìnnà, àwọn tí kò sì kúrò níbẹ̀, ó ti sọ wọ́n di olóyè nínú ìjọba àwọn aṣojú rẹ̀. Ṣùgbọ́n ọwọ́ rẹ̀ ní gbogbo agbára Èkó wà. Àsìkò tó ń pàṣẹ Èkó láti ìlú Ìbíní yìí ní àwọn òyìnbó Gẹ̀ẹ́sì náà bá ọkọ̀ ojú omi dé, wọ́n sì sọ agbègbè náà ní Lagos. Èyí ni àjọṣe tó wà láàrin àwọn ará Èkó àti àwọn Potogí ní àwọn Gẹ̀ẹ́sì. Nítorí Lagos tí wọ́n ń pe orúkọ Èkó yìí, Lagos kan náà wà lọ́dọ̀ tiwọn ní orílẹ̀-èdè Portugal, ó sì wà níbẹ̀ títí di òní yìí o. Ibi tí Wọ́n ń pè ní Lagos yìí nínú èdè Pọ́tugíìsì, agbègbè tí omi ńlá dárogún sí, tí ilẹ̀ púpọ̀ sì yí i ká ni. Bí Lagos ti wà ní Portugal ló jẹ́ kí àwọn òyìnbó yìí wo agbègbè náà ṣùnṣùn. Nígbà tí wọ́n sì rí i pé bí Lagos ti Portugal ti rí náà ni Èkó tí àwọn ṣẹ̀ṣẹ̀ dé yìí rí, wọ́n fún Èkó ní orúkọ tuntun, ó sì di Lagos títí di òní yìí. Òyìnbó tó ṣe eléyìí ni wọ́n ń pè ní Roy de Sequeira. Òyìnbó Gẹ̀ẹ́sì ni, ará Pọ́tugíìsì. Ọkọ̀ ojú omi ni wọ́n gbé wá. Òun lòyìnbó àkọ́kọ́ tó dé agbègbè yìí. Òun àtàwọn èèyàn ẹ̀ ni wọ́n sì kọ́kọ́ bẹ̀rẹ̀ òwò ṣíṣe ní agbègbè wa. Òyìnbó yìí ló já àwọn kan jù sílẹ̀ ní Èkó tí àwọn sì gba ọ̀nà ìlú Ìbíní lọ. Bóyá nítorí pé abúlé etí omi lásán ni Èkó nígbà náà ni, tàbí pé abúlé tó wà lábẹ́ ìlú Ìbíní ni, tí Benin sì jẹ́ ìlú tó lágbára jùlọ ní gbogbo agbègbè ìgbèrí òkun yìí. Ó ṣeé ṣe kó jẹ́ àwọn òyìnbó yìí rò pé Ìbíní tó jẹ́ olú ìlú tó sì jẹ́ ìlú ńlá ní okòòwò àwọn yóò ti ṣeé ṣe dáadáa. Ṣùgbọ́n òyìnbó kan náà ni o, òyìnbó tó sọ Èkó ní Lagos ní 1472, ìyẹn ní bíi 550 ọdún sẹ́yìn. Òun náà ló kọ́kọ́ dé ìlú Ìbíní ní 1473. Roy de Sequeira lórúkọ rẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí òyìnbó yìí dé Ìbíní tán? Ẹ tún pàdé wa láìpẹ́ rárá. Ẹ ṣeun.